Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, a sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nípa ààwẹ̀. Lónìí a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó yẹ pé a lè ṣàkíyèsí nínú ààwẹ̀ tí Jésù gbà. Sẹ́yìn pé Jésù náà gbà ààwẹ̀? Ẹ̀ ó gbà ààwẹ̀. Ẹ já lọ sínú ìwé Mátí orí 4. Ìwé Mátí orí 4, ẹ já wo ẹsẹ̀ 2. Ó ní nígbà tí ó sì ti gba ààwẹ̀ lé 40 ọ̀sán àti 40 òru, lẹ́yìn náà ni ebi ń pa á. Ìgbà míì wà tó jẹ́ pé tí a bá ń gbà ààwẹ̀, nǹkan tá a máa ń rò lọ́kàn wa ni pé ṣe é pé ìgbà yẹn la súnmọ́ Ọlọ́run jù, tàbí pé bóyá ìgbà yẹn ni a jẹ́ ẹni mímọ́ jù, torí pé èèyàn ní máa gba àwẹ̀ kó tó máa ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ pé a máa ń rò wípé àwọn ẹ̀ṣẹ̀ tó rọrùn láti rọ̀ mọ́ ni. Nítorí náà a máa ń rò wípé gẹ́gẹ́ bí ìgbà tó yẹ pé a súnmọ́ Ọlọ́run jù, nípa bẹ́ẹ̀ a rò wípé ìgbà tá a bá súnmọ́ Ọlọ́run jù, ìgbà yẹn ni Sàtánì ó ta kété sí wa jù. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ò ní pé ẹ jẹ́ á wo nǹkan tá a lè kọ́ nínú àwẹ̀ tí Jésù gbà àti ìdánwò rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Jésù sì ń gbà àwẹ̀ lọ́wọ́ nígbà tí Sátánì wá dánwò? Ó yẹ kí yẹn kó mú kó tan ìmọ́lẹ̀ fún wa nípa ọ̀rọ̀ tá à ń sọ yìí, wípé Jésù tó jẹ́ Jésù Olúwa wa, Jésù ọmọ Ọlọ́run tá a lè fi ṣàwòkọ́ṣe. Bíbélì sọ fún wa wípé ìgbà tó ń gbà àwẹ̀ lọ́wọ́ kò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ ká sọ pé ẹ sẹ́yìn kò tí ì wọnú àwẹ̀ lọ gidi gan ni. Tó bá ti wọnú àwẹ̀ lọ gidi, kò sí nǹkan tó ń jẹ́ Sàtánì ń sàkání rẹ̀. Ah, Sàtánì ò lè gbéná wojú Jésù o. Pẹ̀lú tó bá jẹ́ pé ẹni tó yẹ kó ti ń gbà àwẹ̀ látọjọ́ yìí, Bíbélì ò sọ yẹn fún wa. Bíbélì sọ pé ó ti gbà àwẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru. Jésù ti gbà àwẹ̀ 40 ọjọ́, 40 days biribiri ni Jésù ti ṣe. Lẹ́yìn ìgbà yẹn, ta ló yọjú? Sàtánì. Ó wá dán wò. Kí nìyẹn ń sọ fún wa? Òun ni wípé ẹlòmíì máa ń wà tó jẹ́ pé ó máa ń yà wọ́n lẹ́nu tí wọ́n bá rí àwọn ìdánwò kan nígbà tí wọ́n ń gbà àwẹ̀ lọ́wọ́. Mo rántí èèyàn kan tó sọ wípé ó ní wípé àwọn ìdánwò kan wà tó máa ń wá sọ́kàn òun láti ṣe, àwọn ìwà ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé òun máa ń hù. Nígbà tí òun wá bẹ̀rẹ̀ sí í gbà àwẹ̀, òun wá rí wípé ìdánwò láti hu àwọn ìwà ẹ̀ṣẹ̀ yẹn, ìdánwò yẹn tó wá ga sí i. Kó òun wá wò pé àwẹ̀ ni mò ń gbà lọ́wọ́, àdúrà mò ń gbà lọ́wọ́, èèwọ̀ tún ní ìdánwò tó tún le kókókó yìí. Nítorí náà kì í ṣe nǹkan àjèjì. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa nìyẹn. Torí pé Jésù Olúwa wa nígbà tó ń gbà àwẹ̀ lọ́wọ́, kí ló ṣẹlẹ̀? Sàtáánì yọjú láti wá dánwò. Sáwa tàwa lè ju ti Jésù lọ ni? Sáà pọ̀ ju Jésù lọ ni? Àbá lọ́lá, àbá ga ju Jésù lọ? Tó bá jẹ́ pé Sàtáánì lè dán Jésù wò, kò sẹ́ni tí ò lè dán wò. Àwọn kan máa ń sọ̀rọ̀, wọ́n á ní pé nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á ní pé for every level there is a devil. Òótọ́ ni. Ìyẹn ni pé kò sí ìpele téèyàn wà nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tí ò ní rí ìdánwò. Tó bá yẹ pé Jésù Olúwa wá rí ìdánwò, kò sẹ́ni tí ò lè rí ìdánwò. Nítorí náà, tó bá jẹ́ wípé ọ̀nà wà tó jẹ́ wípé a fi máa ń ṣọ́ra, a fi máa ń ta kété fún àwọn nǹkan ti Sàtánì, ẹ má jẹ́ ká rò wípé á dẹ̀ra alẹ̀ nígbà àwẹ̀. Bá a ṣe ń ṣọ́ra láti má ṣẹ̀, bá a ṣe ń ṣọ́ra láti tẹ̀lé ìlànà Ọlọ́run, bẹ́ẹ̀ náà la máa ṣe tá a bá ń gbà àwẹ̀ lọ́wọ́. Ara nǹkan tá a lè kọ́ nínú àwẹ̀ tí Jésù gbà nìyẹn. Jésù á ràn wá lọ́wọ́. Ká tó lọ, kí mo máa ń sọ fún wa wípé tẹ́ ẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa tí ìṣe oníṣókí bá a ṣe ń ṣe yìí, kí lẹ ṣe? Ẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì, discipleship class. Líǹkì ẹ̀ wà lára fídíò yìí. Ẹ kílíìkì líǹkì yẹn láti darapọ̀ lórí Telegram. Ní ẹ̀ẹ̀kan la máa ń ṣe lọ́sẹ̀ lọ́jọ́ Sátidé. Tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin náà ó lè béèrè béèrè, ẹ lè gbọ́ ẹ̀kọ́ bá bá ṣe ń ṣe lójúkorojú lórí Telegram ní ọjọ́ Sátidé. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, ẹ bá wa kílíìkì líǹkì yẹn kẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Jésù ní Olúwa. Àmín.